Tuos lebo ni ene nu na je ibo eble yi tuo so nu ablo nu aja won Jésus na je ibo gladion Samuel agea ye blo adawda o Daniel sanwa die blo adaw zan we won le ni ene nu Abraham agea Moïse agea ye Jésus dale je ibo bio na ye Jésus gbe yo Moïse agea o tuo so se o se o ni ene nu. Alléluia. Amen. Jésus awuse won kwa iye, ni ene nu ya awuse won kwa iye, Babanya ya awuse won kwa iye, Sowo awuse won kwa iye, Braje ya awuse won kwa iye, o kwa iye. Tanye sanwa di sama, to be ibo amu e, moja ji se bo aye kule, taye blo azan we, Daniel de sanwa kwa iye, suble ibo mu me o, todi aji se bo aye kule, tese le kwiye ni o, tese le kwiombo ni o, tese sra eza ni o, basaju bɔ aji se bo ayɔ yele, aye jraje aji se bo ayɛ yele, basagbobɔ aji se bo ayɛ yele, agbɛ yɛ, lo adawu awu ne wɔ gbɛ yɛ, Jésus awu se wɔ gbɛ yɛ, ọ̀nà blo ọ̀nà ajawọn yìí se wɔ gbɛ yɛ, ní enemi awu se wɔ gbɛ yɛ, ọ̀nà blo bɔ le su Jésus se wɔ gbɛ yɛ, ètí awu se wɔ gbɛ yɛ, gbɛ yɛ, suble ne mɔ kia o, lo adze ne mɔ kia o, leboji ne mɔ kia o, tiwo sewu ne mɔ kia o, anu Jésus ne mɔ kia o, na Jésus ne mɔ kia o, Abraham kela, Jésus ne mɔ kela, Elisa kela, Jésus ne mɔ kia, Salomon kia, Jésus ne mɔ kia o, Joseph kela, Jésus ne mɔ kia o. Ogwe yɛ, ogwe yɛ, anu juele mɛ manu o, na mɔ kun ne le kia kpale, awuzuble ya do manu o, lo adze yi, zuble ya gbo manu o, dani akpunle, mɔ bɛ kia gbe bila o. Dani akunle, dawudi ina ba dani akunle, adisi ba ye kule. Àwùjọ dẹ́mẹ̀ manu o, gbàdúrà. Wo dẹ́mẹ̀ manu o, lèbòtí ní akawẹ́ ìbàwò sí abọ́ ẹ. Yẹ ìbò bẹ́ wo, Jésus sẹ́ wọ́n pẹ́ yìí o. Wo dẹ́mẹ̀ manu o, gbàdúrà ọmọ máa pẹ́ yìí o. Elize kìá o, Enoka kìá o, Denia kìá o, Naila kìá o, Teresa kìá, Jésus mọ́ máa pẹ́ yìí o. Gbogbo ẹyẹ, ló wà tàwọn ṣe wọ́n pẹ́ yìí o, àwọn kìá wù ṣe wọ́n pẹ́ yìí o. Jésus ayé sanwó, àwọn sanwó Jésus wẹ̀dẹ̀, abúlé adàwùjíwẹ̀, Emmanuel age ajiwẹ̀, Krista age ajiwẹ̀, àwùjọ Jésus wẹ̀dẹ̀, àwùdè, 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 àwùlàbàyì, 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 àwùdè Jésus ade o, àwùlà òdìsá ẹ̀bọ̀, àyè Jésus bá yẹ kó, kí a bọ̀ kó yàn. Soko de o wa oye, soko de o wa oye, soko de o wa oye, soko de o wa oye. Magele mojia, na ekun aja, sige se mo we, ọmọ ekide kun wa, ya jẹ mẹnule, máa pẹ́ mo dẹ̀wẹ̀, ọ̀bọ̀n àkìyé díyà, ṣe mo gèdè níwẹ̀. Àwọn bẹ́ẹ̀ lù ó, ìṣe mo di sí inde, àwọ̀ alátẹ òkè àsokòdẹ òye, òkè àsomẹ́ òye, náà wọ́n mọ̀ ṣèṣì kó kúlẹ̀ yé, wọ́n mọ̀ ẹ̀dẹ̀ wúwo yé kúlẹ̀ yé, wọ́n mọ̀ ṣèṣì kó yé kúlẹ̀ yé. Dewudi bèdè ó dẹ̀yẹ gèdè wà nù á, dewudi bèdè ó dẹ̀yẹ gèdè wà nù á, èyí ṣe mo dọ̀ àsókè akẹ́yà mo dọ̀ wá. Òpin àgùkè ẹ̀ka inú pa ẹsẹ̀ dẹ̀jẹ̀ mà ní wẹ̀dẹ̀ o. Bàjẹ́ wọn bọ́ mo dọ̀ wá ó bàjẹ́ ṣe mọ̀ kìíní, adé yìí ṣe mọ̀ kìíní, bàjẹ́ wọn bọ́ mọ̀ fẹ́ òde. Lọ́jẹ̀ ìwọ, Jésus ní mọ̀ kíá o, àmúwé sì bá yé wúlé, wọn dó wúnyẹ wẹ̀, jìnnà ṣe bá yé wúlé, wọn dó wúnyẹ wẹ̀, jìnnà sì bó yé wúlé. Ayu Jésus bɔ aye po, kí a mọ̀ sanyo ojúro, ní ayú san sẹ́yìn ọ̀bìlẹ̀ lọ́jẹ̀ ìsàmbọ́mẹ́. Alátẹ òkè àtọ́kọ̀dẹ àwòye.
Sama. Alata ya pado siane. Alata yo anu me o. Alata ni alba me o. Alata se da yo de. Alata da o sanwo me o. Alata ye po ame o. Alata da wa ine mole. Se ya ine mole. Lo da wa ine mole. La di ine mole. Ba e yu blele. Na ji se ba yo blele. Ba e gbono le. A ji se ba yenu o. Awusu ble ine mo ke o. Le ila sa te ye fanze mu o. Na ye blu kupa o. Na ye rene pa o. Amwa tisipa eze yo ine mole. Na mwa tisipa Jésus ine mole. Abraham ke agbe agbe. Jésus ine mole. Na mo po ke ase o. Ase o. Ase o. Tobo ke ase o. Lọ́jẹ̀ ìwọ bàbá ase o. Mọ̀sánwó dúró ẹ̀, mọ̀sánwó tún ẹ̀, mọ̀sánwó ní ẹ̀, ṣé pẹ̀mblédé. Aládé iná nà bí ọ̀yàn o, nà bí ọ̀yàn o, nà mọ́ ble Jésus Christ, mọ́ ble Jéhovah, mọ́ ble Messi, mọ́ ble Abraham kíá. Mọ́ jẹ́ ìpàsíbómẹ́, mọ́ pàsíbómẹ́, làdìyàn pàsíbómẹ́, mọ́ ṣe dẹ̀sà ń pé bòde ble mọ́ kíá ní ẹ̀dẹ̀ wọn o. Bó sà nà kò tó súnlé yọ, bó má sà nà kò tó súnlé, làdìyàn ní má yàn o, lọ́yẹ̀ ní má yàn o, Jésus ní má yàn o, Jéhovah ní má yàn o, Abraham yàn sọ, ìnà Jésus ní má yàn o. Apodo sunde ayena, able Jésus bá